Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdún Ayọ̀adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Ohun tí ọlọ́pàá ń ṣe fún adigunjalè ló lè ṣe fún olùwọ́de tó bá kọlu báńkì, iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà. Buhari kò jẹ̀bi àṣẹ ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn gómìnà ló fún láyọ̀yọ̀. Onímọ̀ nípa òfin àti ìṣúná. Ẹ̀yin èèyàn mi, ẹ máa ná owó náírà àtijọ́ lọ, Gómìnà Nasir El-Rufai ló sọ bẹ́ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ti sọ pé adigunjalè ní ẹnikẹ́ni tó bá kọlu ilé ìfowópamọ́, ẹ̀rọ apowó ATM. Ọ̀nà tí àwọn agbófinró bá fi ń kojú àwọn adigunjalè ni wọn yóò fi kojú ẹnikẹ́ni tó bá fi ìwọ́de bojú láti kọlu báńkì tàbí ẹ̀rọ ATM. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọmọọba Olúmúyìwá Adéjọbí ló sọ eléyìí nínú àtẹ̀jáde kan tó fi sórí ojú òpó Twitter rẹ̀. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá náà ṣe àlàyé yìí lórí ìròyìn bí àwọn olùwọ́de ṣe ń kọlu báńkì àti ẹ̀rọ apowó ATM láwọn agbègbè kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó yẹ ká rán àwọn èèyàn létí pé ẹnikẹ́ni tó bá kọlu báńkì, ẹ̀rọ apowó ATM, adigunjalè ni. Bí wọ́n ṣe ń kojú adigunjalè ni wọn yóò ṣe dojú kọ irú ẹni bẹ́ẹ̀. Ó ní àwàdà ńlá àti ìwà àìmọ̀kan ṣe ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí lórí gbèdéke ibi tí àwọn olùwọ́de lóore ọ̀fẹ́ láti dé. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ní ìyàlẹ́nu ló jẹ́ pé àwọn èèyàn kan, èyí tí kò yọ àwọn tó kàwé pẹ̀lú sílẹ̀, ń bu ẹnu àtẹ́ lu iléeṣẹ́ ọlọ́pàá lórí bí àwọn ọlọ́pàá ṣe yìnbọn lu àwọn olùwọ́de tó lọ kọlu ẹ̀ka báńkì àpapọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìlú Benin. Bí ọwọ́ òfin bá tẹ̀ ẹ́ tàbí bí wọ́n bá kẹ́fín rẹ̀ ní sàkání báńkì àpapọ̀ orílẹ̀-èdè yìí pẹ̀lú èròǹgbà láti kọlù, ọlọ́pàá láṣẹ àti agbára láti kọlu ẹni bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo ọ̀nà tó bá mọ̀ pé ó yẹ, pàápàá jùlọ bí wọ́n bá rí i pé ẹni bẹ́ẹ̀ ní nǹkan ìjà lọ́wọ́. Ààrẹ Buhari kò jẹ̀bi tàbí tako àṣẹ tí ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà pa lórí ọ̀rọ̀ owó àtijọ́ àti tuntun. Èyí ni ìwòye akọ́ṣẹ́mọṣẹ́ ọrọ̀ ajé àti òfin kan, Amòfin Bísí Ìyániwúrà, nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú àwọn iléeṣẹ́ akọ̀ròyìn. Amòfin Ìyániwúrà ní lábẹ́ òfin tó dá Báńkì Àpapọ̀ Nàìjíríà CBN sílẹ̀, àṣẹ kò ṣeé báwí ní òfin fún báńkì àpapọ̀ lórí ọ̀rọ̀ gbogbo tó bá jọ mọ́ ọ̀rọ̀ owó, pàápàá jùlọ títẹ owó tàbí àyípadà rẹ̀. Lọ́jọ́bọ̀ ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lórí ètò pàṣípààrọ̀ owó náírà tó ń lọ lọ́wọ́ báyìí. Ààrẹ pàṣẹ fún báńkì àpapọ̀ orílẹ̀-èdè yìí pé kó kó 200 náírà síta fún aráàlú títí di ọjọ́ 10 oṣù kẹrin ọdún 2023, lẹ́yìn tí ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà ti sọ pé kí gbogbo owó àtijọ́ sì wà fún níná títí di ìgbà tí ẹjọ́ tí àwọn gómìnà pè lórí ètò owó tuntun náà yóò fi parí. Ọ̀pọ̀ ló ti fi ojú wo ààrẹ gẹ́gẹ́ bí èyí tó tako òfin, ìyẹn ìwà àìbọ̀wọ̀ fún òfin eléyìí tí wọ́n ní ó léwu fún ìṣèjọba tiwantiwa. Gómìnà ìpínlẹ̀ Kaduna, Gómìnà Nasir El-Rufai ti sọ fún àwọn ọmọ ènìyàn ní ìpínlẹ̀ náà láti máa ná owó náírà àtijọ́ lọ. Èyí kò ṣẹ̀yìn ààrẹ Muhammadu Buhari ní ọjọ́ 16 oṣù kejì ọdún 2023 tó bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ pé owó 200 náírà àtijọ́ nìkan ni àwọn èèyàn lè máa ná. Àmọ́ Buhari kéde pé ẹnikẹ́ni tó bá ní 500 náírà àti 1,000 náírà sílé kò lè ná mọ́ nítorí ó ti lùkúdéètì. Ó pàṣẹ fún àwọn ènìyàn láti mú owó náà lọ sí báńkì àpapọ̀ fún àyípadà sínú àpò ìṣúná wọn. Gómìnà ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai lásìkò tó ń bá àwọn aráàlú rẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn ìkéde ààrẹ pàṣẹ fún àwọn ènìyàn láti máa gba owó náírà àtijọ́ ní ìpínlẹ̀ náà. Ó ké sí àwọn ará ìpínlẹ̀ Kaduna láti gba àlàáfíà láàyè nítorí òfin wà láti fi yanjú ọ̀rọ̀ tó ń lọ náà nípa owó náírà àtijọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. El-Rufai ní, "Mo fi dá ẹ̀yin èèyàn lójú pé kò sí ẹni tí yóò pàdánù owó rẹ̀ nínú èyí tó wà ní ilẹ̀ yìí. Ẹ má jẹ́ kí gbèdéke kankan dí yín lọ́nà àti ná owó yín, pàápàá àwọn tó wà ní ìgbèríko àti ìlú kéréje tí báńkì kò sí ní ibẹ̀. Ẹ má dára yín láàmú láti máa wá ibi tí ẹ ó ti ná owó náà àtijọ́, ẹ mú dání kí ẹ sì tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè yìí." Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ohun tí ọlọ́pàá ń ṣe fún adigunjalè ló lè ṣe fún olùwọ́de tó bá kọlu báńkì, iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà. Buhari kò jẹ̀bi àṣẹ ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn gómìnà ló fún ní ayọ̀yọ̀, onímọ̀ nípa òfin àti ìṣúná. Ẹ̀yin èèyàn mi, ẹ máa ná owó náírà àtijọ́ lọ, Gómìnà El-Rufai ló sọ bẹ́ẹ̀. Àríjù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdún Ayọ̀ Adélérè.